Máa tètè dé. Wọ́n promise wa o. Wọ́n máa lọ sí school. Wọ́n máa jẹ́ ìtì wa. Wọ́n lè máa jẹun dáadáa. Wọ́n lè kọ́ máa ṣe fún wa. Wọ́n lè kọ́ máa múnú wa dùn o. Wọ́n lè kọ́ máa gbòmìnira. Wọ́n lè lọ́pàá fún wa. Wọ́n ní pé gbẹ̀ máa dẹrù o. Wọ́n lè máa nínú dáadáa. Wọ́n ní pé gbogbo ọ̀nà máa dà. Wọ́n ní pé máa fún wa ní oúnjẹ. Wọ́n ní pé máa gbowó oṣù. Wọ́n lè ọ̀dọ́ máa lọ school.
Ṣerú mọ́ o, àwọn ò ṣerú mọ́, ìran ìlú ló ń ṣerú ẹnì kọ̀ọ̀kan.
Àwa ò ṣerú mọ́.
Owó tẹ́ promise wa lórí irọ́ ni ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká lọ lọ́tọ̀. Ẹ jẹ́ lọ sí wa.
Yorùbá nation! Yorùbá nation! Nigeria Council.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Nàìjíríà scam ni, ó lè ní gbogbo wọn, wọ́n tọ̀ wá tọ̀ wá tọ̀ wá dìbò sí wa. Àṣemọ́jà àṣemọ́ kò síjà ń bẹ̀. Haúsá, Fúlàní, Ìgbò, kóníkàlùkù máa lọ́ lọ títí ẹ̀. So ọmọ Yorùbá tàtà là wa. Àwọn ọlọ́pàá yìí wá jáde báyìí wà láti kékeré títí di bàbá mi ṣe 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 kò ní ṣe.
Hello, sir.
Yorùbá nation.
Wọ́n promise wa o. Wọ́n máa lọ sí school. Wọ́n máa jẹ́ ìtì wa. Wọ́n lè máa jẹun dáadáa. Wọ́n lè kọ́ máa ṣe fún wa. Wọ́n lè kọ́ máa múnú wa dùn o. Wọ́n lè kọ́ máa gbòmìnira. Wọ́n lè lọ́pàá fún wa. Wọ́n ní pé gbẹ̀ máa dẹrù o. Wọ́n lè máa nínú dáadáa. Wọ́n ní pé gbogbo ọ̀nà máa dà. Wọ́n ní pé máa fún wa ní oúnjẹ. Wọ́n ní pé máa gbowó oṣù. Wọ́n lè ọ̀dọ́ máa lọ school. Wọ́n ní pé máa ṣe school ọ̀fẹ́ fún wa. Wọ́n lè kọ́ máa ṣe fún wa. Wọ́n lè kọ́ máa múnú wa dùn o. Wọ́n lè máa múnú wa dùn sá. Wọ́n lè máa múnú wa dùn sá. Wọ́n lè máa ọ̀dọ́ máa wọ wọ́n lè máa ṣẹlẹ̀ fún wa. Wọ́n lè máa jẹ́ ìtì wa. Wọ́n lè máa fọ́ nínú. Nàìjíríà! Nàìjíríà! Nàìjíríà!
Ojú wọn ti wá là báyìí, ojú wọn ti là báyìí, ojú wọn sì òkè sípò láti lọ mọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n láwa Yorùbá ń ṣeré, àmọ́ báwọn ní
Ṣe ṣe.
Yorùbá Nation. No more election 2023. Yorùbá Nation.
Àmọ́ gbogbo àwọn olórí wa ní jẹ́ ká dúró. Gbogbo ilẹ̀ Haúsá ni wọ́n ń kó lọ. Àwọn akẹ́kọ̀ọ́ máa lé wọn tó máa jẹ ẹgbẹ́. Ẹ má jẹ́ ká máa dúró. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ wà nínú ọjà Bódìjà.
Yorùbá Nation. Yorùbá Nation.
Ẹ̀yin àbótí ẹ̀ mọ̀ jọ.
Yorùbá Nation.
Ìyá yìí pọ̀ jù. Ìyá yìí tó wò ká fi di ₦1,000.
No more election. Yorùbá Nation now. No more Nigeria again.
Ó máa ṣe é ṣe lọ́la ní oṣù yìí.
Odùduwà Nation.
Ó ń ṣerú ẹnì kọ̀ọ̀kan.
Àwa ò ṣẹrú mọ́.
Owó tẹ́ promise wa lórí irọ́ ni ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká lọ lọ́tọ̀. Ẹ jẹ́ lọ sí wa. Irọ́ bàbá wa kì í ṣerú ẹnì kọ̀ọ̀kan.
Àwa ò ṣẹrú mọ́. Àwa ò ṣẹrú mọ́. Àwa ò ṣẹrú mọ́.
Ẹ jẹ́ àrèlé.
Ilé là ń lọ. Àgbẹ̀ tó lóko lóko
Ẹrú mọ́ ọmọ Yorùbá ìṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan. Àwa ò ṣẹrú mọ́. Yorùbá Nation. Yorùbá Nation. Nigeria Council. Nigeria Council. Nigeria Council. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Àwa ò ṣẹrú mọ́. Àwa ò ṣẹrú mọ́. Ọmọ Yorùbá ìṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan. Àwa ò ṣẹrú mọ́ o. Àwa ò ṣẹrú mọ́. Ó ti yá. Àwa ò ṣẹrú mọ́. Ó yá fẹ́. Yorùbá ìṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan. Àwa ò ṣẹrú mọ́. Yorùbá Nation. Yorùbá Nation. Nigeria Council. Nigeria Council. Nigeria Council. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation.
No more APC. No more PDP. No more Nigeria.
Yorùbá Nation. Yorùbá Nation. Nigeria Council. Báyìí. Nigeria Council. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Àwọn ò ṣẹrú mọ́. Ọmọ Yorùbá ìṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan. Àwa ò ṣẹrú mọ́. Àwa ò ṣẹrú mọ́. Àwa ò ṣẹrú mọ́. Ọmọ Yorùbá ìṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan.
Àwa ò ṣẹrú mọ́. Yorùbá nation.
No.
Yorùbá nation.
No.
Yorùbá nation.
No.
Nigeria Council. Nigeria Council. Nigeria Council. Yorùbá nation.
No.
Yorùbá nation.
No.
Àwa ò ṣẹrú mọ́.
Àṣẹrú mọ́.
Àwa ò ṣẹrú mọ́.
Àṣẹrú mọ́.
Ọmọ Yorùbá ìṣẹrú ẹnì kọ̀ọ̀kan. Àwa ò ṣẹrú mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa.
Àwọn ò ṣẹrú mọ́.
Wọ́n ní pé tọ́ọ̀gì ni wọ́n. Ṣẹ́yìn náà láwọn bàbá tí wọ́n wà ń bí. Ẹ̀rí bí agbófinró tó ní ní dáadáa ni wọ́n. Bàbá dáadáa ni wọ́n. Ìyá dáadáa ni wọ́n. Wọ́n ń ṣe tọ́ọ̀gì. Wọ́n ń ṣe wèrè. Wọ́n ń ṣe olóṣì. Wọ́n ń ṣe lébi. Ẹ̀rí pé báyìí wọ́n ń ṣe olóṣèlú. Wọ́n dúró tán ni pé sẹ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ọ̀rọ̀ ẹ̀ kó jẹ wá lógún. Wọ́n mọ̀ pé táwọn bá ní káwọn máa gbà lọ́wọ́ àwọn olóṣèlú, tó bá dọjọ́ iwájú, ọmọ wa jẹ̀yà yẹn.
Yorùbá
Yorùbá nation.
Yorùbá nation.
No going back. Yorùbá nation is what we want. We want Than Yorùbá nation.
Ṣẹrú mọ́.
Nothing like restructuring.
Àwa ò ṣẹrú mọ́. Yorùbá nation.
Ṣe àríṣẹ́.
Yorùbá nation.
Èèyàn tí ò kọ́ primary six, wọ́n á ní kó máa jẹ́ leader of immigration.
Àwọn ò ṣẹrú mọ́. Àwọn ò ṣẹrú mọ́. Ọmọ Yorùbá ṣẹrú ẹnì kọ̀ọ̀kan. Àwọn ò ṣẹrú mọ́. No more election.
No more Nigeria.
No more
No more Nigeria.
No more election.
No more election in Yorùbá land.
No more election.
No more election in Yorùbá land.
No more election. Now.
Yorùbá
No surrender, no retreat. No going back.
Yorùbá nation.
Yorùbá nation.
Now. Yorùbá nation now.
Àwọn ò ṣẹrú mọ́. Ọmọ
Yorùbá ìṣẹ́rú ẹnì kọ̀ọ̀kan. Àwọn ò ṣẹrú mọ́.
Àwọn ò ṣẹrú mọ́. Ọmọ Yorùbá ìṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan o. Àwọn ò ṣẹrú mọ́. Àwọn ò ṣẹrú mọ́ o. Now.
Yorùbá nation.
Now.
Yorùbá nation.
Now.
No more Nigeria.
Nigeria is a scam.
Nigeria is a scam. It's a scam. Nigeria Council.
Council.
Nigeria Council.
Nigeria Council. Àwọn ò ṣẹrú mọ́.
Ṣẹrú mọ́.
Àwọn ò ṣẹrú mọ́.
Ṣẹrú
Ọmọ Yorùbá ṣẹrú ẹnì kọ̀ọ̀kan. Àwọn ò ṣẹrú mọ́. No more election.
No more election.
No more election. No more Nigeria.
In 2023.
No more Nigeria. No more election. No more election. No more Nigeria. Yorùbá nation.
Yorùbá nation. No more Nigeria. Nigeria na scam. Nigeria na scam. No more Nigeria.
No more election 2023.
Kò ṣeré bẹ́ẹ̀, no more Nigeria ni o. No more Nigeria ni o. Ẹgbẹ́ o, ẹ̀dá ẹgbẹ́ o.
Ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Odùduwà àtàtà.
Bẹ́ẹ̀ni, àbọ̀ Oòduà nation.
Yorùbá nation.
Consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.